Ọmọ Yorùbá, wọ́n ti ránṣẹ́ sí wa padà o. Àwọn kan ti kọ lẹ́tà sí bàbá Tinubu, wọ́n dẹ̀ ti ránṣẹ́ sí wa padà. Kí ni wọ́n sọ? Wọ́n sọ̀rọ̀ ilẹ̀ kún. Kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá, iṣẹ́ ti dé, iṣẹ́ dé. Ọmọ aláṣẹ là, iṣẹ́ dé, iṣẹ́ dé. Ọmọ Yorùbá, lálákọ̀ọ́kọ́, kí n tó sọ̀rọ̀, kábíyèsí Elédùmarè, mo máa ń sọ fún àwọn èèyàn wípé olóyè Sunday Igboho tẹ̀ ń wò yẹn, àwọn nǹkan kan wà tí wọ́n ń ṣe tó jẹ́ pé mo fẹ́ lè sọ pé àwa tá a mọ̀ bóyá làwọn márùn-ún kíní yóò wá ṣe bò mọ́, àfi ká pariwo ẹ̀ síta báyìí, torí pé àwọn kan ò jẹ́ agbádùn. So I have to say it out. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ máa kọ ìbùkún ní fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ká tó bọ́ sórí ọ̀rọ̀ tí bàbá Tinubu sọ. Ẹ jẹ́ máa kọ ìbùkún ní fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Yorùbá. Yorùbá nation, no going back. Chief Sunday Igboho is our representative. Freedom for Chief Sunday Igboho, freedom for Yorùbá land. Unfreeze Chief Sunday Igboho's account. Ẹ tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ la nífẹ̀ẹ́ olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarírin ká ní arírin ẹmu ẹ kì í ẹran bí ó rẹ̀ kọ́. Mo fẹ́ tú àwọn àṣírí kan fún yín tó jẹ́ pé ó ṣeé ṣe kẹ́ má ẹ tẹ̀ tí gbọ́n bì kankan ni. Ẹ má jẹ́ sọ pé ó ṣeé ṣe, torí èmi lọ́ pè, èmi lọ́ pè. Tẹ́ bá wá padà gbọ́, àwọn tó bá sọ wọ́n gbọ́ bí tí mo ti ń sọ yìí ni. Ó ní nǹkan kan tí bàbá wa olóyè Sunday Igboho ṣe tó yẹ pé mo fẹ́ lè sọ wípé mi tí rẹni tí ó ń ṣerú ẹ̀. Màá dẹ̀ sọ ìdí tí mo lè sọ pé mi tí rẹni tó ń ṣerú ẹ̀. Àwọn tó máa ń sábà ṣerú ẹ̀, àwọn tó bá jẹ́ pé wọ́n ń ṣe òṣèlú láti fi wájú rere àwọn èèyàn. Kábíyèsí Elédùmarè! Àwọn tó ń ṣe òṣèlú láti lè jẹ́ kí àwọn èèyàn rò pé àwọn jẹ́yàn gidi ló máa ń ṣe, tàbí àwọn tó ń run charity organization ló máa ń ṣe. Olóyè Sunday Igboho run foundation, wọn ò run NGO fún charity àbí nǹkan kan, ṣùgbọ́n wọ́n ń ṣe àwọn nǹkan kan tó jẹ́ wípé mi ì tí rẹni tó jẹ́ businessman bíi tiwọn tó ń ṣe. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kéwù ẹ̀ wá. Tí n bá sọ gbogbo àwọn àṣírí yìí tán, ẹ wá jẹ́ kí n mọ̀ bóyá Chief Sunday Igboho nídìí freedom àbí wọn ò nídìí ẹ̀. Mo fẹ́ jẹ́ kí bàbá mi kọ sí comment section. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí kò pọ̀ rárá. Ọmọ Yorùbá, ó fẹ́ jọpa tí ń dalẹ̀ olóyè Sunday Igboho, ó fẹ́ jọ bẹ́ẹ̀ pé a ti ń dalẹ̀ olóyè Sunday Igboho. Èmi ọmọ yìí máa bí TV, mo ń play role tèmi, but ǹjẹ́ gbogbo wa ń play role wa bí? Nígbà tí ogun wọlé Yorùbá tó fẹ́ pa gbogbo ìran Yorùbá, káwọn Fúlàní gba ilẹ̀ Yorùbá, olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó bàbá dámì, àwọn nìkan la rí, àwọn nìkan ṣoṣo la rí, àti bàbá wa emeritus, merited, intelligent, distinguished professor, Professor Adébánjí Akíntóyè Stephen, the oracle of our time. Bí mo ṣe ń dárúkọ àwọn bàbá yìí, ẹ máa bá wa kọ sí comment section wípé freedom for àwọn bàbá wa, kọ́dé kí ìjọba Nàìjíríà with immediate effect, unconditional, kí wọ́n release account Chief Sunday Igboho. Àwọn kọ́kọ́ wà tí mo máa dárúkọ tẹ máa ṣe bí mo bá ṣe ń tú àwọn àṣírí yìí lọ fún yín. Àwọn kọ́kọ́ wà tẹ máa ṣe. Ẹ máa bá mi share fídíò yìí, ẹ pín fún gbogbo ọmọ Yorùbá tẹ bá mọ̀ káàkiri àgbáláyé.
Sí ní send ẹ̀ sáwọn tó wà l'authority, torí pé àwọn àṣírí tí mo fẹ́ tú ìyẹ́, ó ní láti déwájú bàbá wa Bọ́lá Ahmed Tinubu as soon as possible, with immediate effect. Ó gbọ́dọ̀ dé ọ̀dọ̀ gbogbo ọba ilẹ̀ Yorùbá. Awífúnni kó tó dání, àgbàjàkadì ni. Ó ní láti dọ́dọ̀ gbogbo àwọn politician ilẹ̀ Yorùbá. Ó wà very, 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 very extraordinary important láti share fídíò yìí. Ó yàtọ̀ sí gbogbo broadcast tí mo ti ṣe látijọ́ yìí. As a matter of fact, mi sọ tó jọmọ́ báyìí rí lórí program. Ẹ̀ẹ̀kan tí mo kọ̀ wá sọ, mo yan, ó dàbí kéèyàn sọ nǹkan ẹyọ kan nínú 1 million ní kò ìsọ kankan. Kódà gan, àwọn èèyàn ò ní idea nǹkan tí mo fẹ́ sọ. Yes, ẹ share fídíò yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé àwa la rán olóyè Sunday Igboho níṣẹ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ ní comment section wípé àwa ọmọ Yorùbá, àwa la sunkún lọ bá bàbá Akíntóyè, tí gbogbo àwa ọmọ Yorùbá tàdé pawọ́pọ̀, tàdé rán olóyè Sunday Igboho níṣẹ́, kó tó di pé olórí burúkú má ṣàǹfààní Muhammadu Buhari, ọmọ lásán kejì màálù, tó ní kó lọ pa wọ́n mọ́lé. The whole world heard about it. Ìyẹn kọ́ ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Ibi tí mò ń lọ lélẹ́yìí, kábíyèsí Elédùmarè, àwọn kan ọwọ́ rán mi sí ìjọba Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n rán mi yìí, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tíṣẹ́ wọn ò ṣe má jẹ́ ọ̀dọ́. Àwọn fún ara wọn ti kọ lẹ́tà fún bàbá Tinubu, allegedly, bí mo ṣe gbọ́ bó ṣe sọ fún mi, kó tó wá di kí bàbá Tinubu fún wa lésì tí gbogbo wa ò dẹ̀ tẹ̀lé. Mo ti ṣe fídíò lẹ́ẹ̀mejì, mo ní information reach mi wípé wọ́n ní ká bẹ̀rẹ̀ sí ní pariwo freedom for Chief Sunday Igboho, ká bẹ̀rẹ̀ sí ní pariwo pé kí ìjọba unfreeze account wọn unconditionally. Èèyàn mẹ́rin ló pariwo ẹ̀? Nobody. Bóyá làwa méjì, bóyá làwa ta pariwo lẹ́yìn bàbá mi Ọláyọmí Kóìkì àtàwọn kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀ ṣe nǹkan tí wọ́n ní ká ṣe. Wọ́n ní ká bẹ̀rẹ̀ sí ní, wọ́n ní ká flood gbogbo orí social media pẹ̀lú ọ̀rọ̀ Chief Sunday Igboho, tó túmọ̀ sí pé ká share àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, fídíò yìí, kẹ́ gbé ìrìn àjò, kẹ́ máa comment, kẹ́ fún àwọn international community ní pressure wípé o, láìsí olóyè Sunday Igboho, ilẹ̀ Yorùbá ò lè dúró dáadáa. Ẹ jẹ́ sì fi ẹsẹ̀ ẹgbẹ́ kan náà. Ìyẹn kọ́ ni mo gbé wá láàárọ̀ yìí. Òun mo fi sọ láti bẹ̀rẹ̀ pé ó fẹ́ jọ pé àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan, mo mọ̀ kóra mi mọ́ ni bí èmi ń try best ni mò ń pariwo. Tí bá ní wọ́n pé ẹ ti ń dalẹ̀ olóyè Sunday Igboho, òun ti pé bóyá ẹ bà wọ́n jẹ́ àbẹ̀ ṣe kọ́kọ́. No, ohun tó ní ká ṣe kó fi gba òmìnira tẹ́ ẹ̀ ṣe. Now, ẹ jẹ́ ká wá ìtò tiẹ̀ wá wà nílẹ̀ yìí. Ah, tí n bá tẹnu bọ̀rọ̀ yìí tán, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí anybody má fóònù mi pé kí n dákẹ́. I just have to say it. Mi ò mọ bó ṣe máa rí lára àwọn èèyàn. I have to say it. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ní láti sọ, nítorí wípé bí olóyè Sunday Igboho ṣe wà láhàámọ́ yẹn, bí account wọn ṣe wà láhàámọ́, èmi jẹ́ kan nínú àwọn tí ó dùn mọ́ nínú. Èmi jẹ́ kan nínú àwọn tó jẹ́ pé ìbànújẹ́ ọkàn ló ń jẹ́ fún mi lójoojúmọ́ tí n bá jí, tí n bá rántí pé wọn ò máa tí fi olóyè lẹ̀, wọn ò máa account Chief Sunday Igboho kò máa tí gba òmìnira. Táwọn olórí burúkú kan dẹ̀ ń sọ pé wọ́n ń ṣiṣẹ́ fún Tinubu ni. Wọ́n á ṣiṣẹ́ fún Tinubu, wọn ò ti ní ṣí account wọn. Now, olóyè Sunday Igboho, wọ́n ní àwọn opó more than 300. Wọ́n ní àwọn ọmọ aláìníyàá 276.
Àti àwọn tó jẹ́ wípé wọn less privilege, tó jẹ́ pé àwọn ló ń bọ́ less privilege, 532 less privilege ni olóyè Ìgbòho ń bọ́ lóṣooṣù, tó jẹ́ pé ṣẹ́gbọ́n tí mo pè ṣá, ẹgbẹ́ ń tún sọ o, mi ì tí sọ ẹ̀ tí gbọ́ nǹkan kan o. Wọ́n ní more than 300 widow, ọpẹ́ opó. Wọ́n ní ọmọ aláìníyàá about 276, àti àwọn tó jẹ́ wípé àwọn ló fi ṣègbẹ́kẹ̀lé about more than 532, tó jẹ́ pé olóyè ló mọ bó ṣe ń jẹun lójoojúmọ́, ló mọ bó ṣe ń mu. Kò tán síbẹ̀ o, àwọn mo ṣe mẹ́yẹ bọ̀ lápò ni o. Àwọn ẹni tí mo sọ yìí, látìgbà tí wọ́n ti freeze account ṣe Sunday Igboho, nǹkan ò ṣe dáadáa fún wọn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń gbìyànjú, wọ́n ń pariwo ojoojúmọ́ ló ń pè Masbi jọ ẹ kẹjọ bá wa bẹ Tinubu, ẹ bá wa ṣe gbà, ẹ bá wa ṣàwò. Káwọn bàbá àgbàlagbà tó jẹ́ àgbà Yorùbá nílẹ̀ Yorùbá kó tó pè mí pé ó yá, àwọn ìyá yìí ti ń bá mi sọ̀rọ̀ láti more than a year làwọn people ti ń bá mi sọ̀rọ̀, tó ní kí n jọ báwo òkè ẹ̀ láti jáde wá pariwo. Wọ́n ti jáde several times. Ìyàwó tí mò ń sọ yìí, ẹ máa gbọ́ o. Olóyè wa ní more than 815 students tó ń sanwó school wọn, tó ń ra textbook fún wọn, àwọn tó wà ní yunifásitì tó ń ra handout fún, tó jẹ́ pé ọrùn olóyè ni wọ́n wà. Ẹ gbọ́, more than 815 students that Olóyè Igboho is paying their school fees and paying for their handout, textbook, stationaries, bóyá fẹ́ ṣe practical ní school àbí anything, biro, pencil, ìwé, mathematical set, àwọn nǹkan tó jẹ́ pé ìjọba ló yẹ kó provide ẹ̀ fáwọn èèyàn. Olóyè ní more than 815 students tí wọ́n sponsor. Àní tí gbọ́ kí lẹ sì wá gbọ́, about 183 people lolóyè Sunday Igboho sanwó lé wọn. Wọ́n á sanwó ná, wọ́n á sanwó omi, wọ́n á sanwó akólẹ̀, wọ́n á sanwó ilé. Ẹ wá dúró nǹkan tí bàbá yìí ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti lọ o, àwọn tó kù tó wà nílẹ̀ stand by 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 ni mò ń dárúkọ yìí, ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Ẹ wá bí nǹkan tí ṣe Sunday Igboho ṣe. More than 183 people ni olóyè Sunday Igboho ló ń sanwó lé wọn báyìí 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 báyìí. Ó wá jáde, ó wá ní, "We call for the immediate release of olóyè Sunday Igboho." Ṣe rí i pé òun ṣe pólóyè jẹ́ onínúure nìkan, òun ṣe pólóyè jẹ́ ajìjàǹgbara nìkan, òun ṣe pólóyè Sunday Igboho fẹ́ jẹ́ ká gba Yorùbá nation nìkan, wọ́n tún ṣèṣe bàbá fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. These are some of the reasons. Ẹ̀yìn tí gbọ́ kankan o, tá a ṣe gbọ́dọ̀ ṣe kí ni, tá a ṣe gbọ́dọ̀ rí dájú pé olóyè Sunday Igboho jáde. Ẹ máa gbọ́ o, more than 629 people ni olóyè Igboho ń sanwó fún lóṣooṣù, not worker o. More than, ẹ gbọ́ bẹ̀rẹ̀ dáadáa o, more than 629 people that olóyè Sunday Igboho are paying monthly as monthly support slash relief. Èèyàn 629 ní bàbá wa olóyè Sunday Igboho ni wọ́n fún lówó lóṣooṣù gẹ́gẹ́ bí relief, bí support, bí ká sọ pé allowance. Ẹni tó dẹ̀ ń gbà tó kéré jù nínú wọn ló ń gba bóyá bíi 50,000. Yá, Ọlọ́run kẹ́ olóyè Sunday Igboho gan ni. Ọlọ́run kẹ́ bàbá yìí débi wípé Kò sí nǹkan tí ẹgbẹ́ wọn ń ṣe tí wọ́n lágbára láti ṣe. Bàbá yìí ti ń lọ sí ìlú òyìnbó sí látàyè ìgbà tí ìlú òyìnbó níyì yá. Bàbá wa olóyè Sunday Igboho, wọ́n ti ń lọ sí ìlú òyìnbó nísìn látàyè ìgbà tó lóyè, látàyè ìgbà tí ìlú òyìnbó nítumọ̀ tó níyì. Ọ̀dẹ̀ lọ́kọ́ kí wọ́n lò kọjá ọjọ́ 2 rí, wọ́n lọ bẹ ní lọ sọ́jà ni. Can you imagine téèyàn ná adúrú owó bẹ́ẹ̀? First class díẹ̀ ni wọ́n láti ilẹ̀, first class ni wọ́n máa ń lò. Yes, first class, first class, business class ni wọ́n máa ń fly. Ọ̀ kì í fly kìíní, business class láti for more than 20 years. Ọlọ́run kẹ́ bàbá yìí. Ṣé tí wàá rí nísìnyí pé kò ń ṣe ohun tó lóye Sunday Igboho máa jẹ ló ń wá? Olóyè Sunday Igboho pariwo pé ká gba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá nítorí pé wọn ò lè bọ́ gbogbo ilẹ̀ Yorùbá, wọn ò lè sanwó lé gbogbo ilẹ̀ Yorùbá, wọn ò lè rán gbogbo ọmọ ilẹ̀ Yorùbá níwèé. Ẹ mọ iye èèyàn tí olóyè Ìgbòho fi sẹ́nu iṣẹ́ tó ń kọ́ṣẹ́? They are more than 1,000. Bí mo ṣe ń sọ létí àwọn kan wọn á ní irọ́ ló ń pa. Ọlọ́run kú ṣe pé ìjọ kan là ń ṣe give away nílé ọ̀dọ̀ wọn ní orí TikTok, tọmọ kékeré kan dẹ̀ wọlé wá tó kọjá tó dọ̀bálẹ̀ tó kí wọn. Mi mọ tí olúwa mi rí o. Èmi tí ń rọ́mọ yẹn ládùúgbò for more than 2 years, kò lọ school, kò kọ́ṣẹ́, kò ṣe kankan. Tó bá dàbí rọ́, ẹ̀yin tẹ́ wà lórí comment, ẹ̀yin tẹ́ wo fídíò bàbá yìí, ẹ bá wa kọ sí comment section tó bá pé tòótọ́ lẹ rántí nígbà tá à ń ṣe give away. Ọmọ yẹn, àwọn òbí ẹ̀ wọn ò lówó láti rán lọ sí school, wọn ò dẹ̀ lówó láti mú lọ sẹ́nu ìkọ́ṣẹ́, torí nílùú yìí ní Kotonu, téèyàn bá fẹ́ kọ́ṣẹ́ ẹ́, o máa owó tabua ló máa lọ sọ fún ìjọba. Gẹ́gẹ́ bí mo ṣe gbọ́, owó tó máa san tó bá ṣe sí náírà is more than 1 million tó máa san fún ẹni tó bóyá ẹni tó fẹ́ kọ́ṣẹ́ ló máa kó fún, tó máa lọ kó fún ìjọba ní àbí bákan bákan. Is not a small money ni wọ́n fi kọ́ṣẹ́ nílùú yìí. Kàmáì tí wàá sọ pé school a bá ṣe sí náírà is a lot of money. Ẹsẹ̀kẹsẹ̀ ń bẹ́ẹ̀ ni olúwa mi ní à kílé tó dọ̀tí, kílé tó rí báyìí. Ó ní à bàbá àwọn à pé òun kọ́ máa lọ ń jókòó ti ọ̀gá mẹkáníìkì tó wà ń bẹ̀ ni òun kọ́ṣẹ́ ń bẹ̀ ni. Ó ní à òun kọ́ṣẹ́ náà lòun máa sọ, torí bẹ́ẹ̀ náà lòun máa wọ́n fẹ́ rán òun iṣẹ́ ọ̀fẹ́ tí wọ́n fẹ́ ṣàwọ̀. Mo ń bá yín sọ̀rọ̀ yìí, olóyè Sunday Igboho ti fún ní scholarship. Wọ́n ní tọ́mọ yẹn fi máa ka ìwé ẹ̀tọ́, àwọn làwọn máa gbé. Ìgbà tó dé àárọ̀ ọjọ́ kejì, àfi bí eré, olóyè Sunday Igboho dẹ̀ kówó lẹ̀. Wọ́n lọ register ẹ̀ sí very good school. Wọ́n register ẹ̀, wọ́n ra uniform, wọ́n ra bag, wọ́n ra ìwé, wọ́n ra textbook, wọ́n ra biro, wọ́n ra pencil, wọ́n ra crayon, wọ́n ra gbogbo nǹkan tí bàbá ò lè afford. Wọ́n tún wá sọ pé wọ́n tún máa fún lóúnjẹ everyday. Tó bá tún lọ sí school, wọ́n tún fún lówó. Àmọ́ bí tọmọ yẹn lè dé lọ́la ní mi ṣe fẹ́ gbójú ẹ̀ síta. Tí bá pè kó wá sí adé bíbá ẹ̀ yá, but àmọ́ èèyàn tó lè padà dì lọ́la, wọ́n wá máa ní ìṣèbí kíní kan kìnìún kan, á dàbí pé èèyàn ṣoore tó lọ́pẹ́ fún. Ọmọ Yorùbá, àkàndá Olódùmarè ní bàbá wa olóyè Sunday Igboho. Bóyá o gbà o, bóyá o gbà o, problem ẹ nìyẹn. Mo bẹ ogun wa nítorí iṣẹ́ yìí náà ti wá rí nísìnyí pé olóyè Sunday Igboho, wọ́n ní láti gba freedom as soon as possible. Ká tiẹ̀ yọ ti pé bóyá ẹ Yorùbá nation. Ọlọ́run kẹ́ olúwa mi débi wípé tẹ bá gbọ́ ìyà àwọn èèyàn tí bàbá ọdún tó kọjá, bàbá wa ẹ̀ẹ́kẹ́ ẹ̀ mọ́yé school tó lóye Ìgbòho fún ní school bus ni. Kọfáàmù sọ tó bá yẹ ní school tí wọ́n pé school yóò fi bẹ́ẹ̀ ṣe kínní, tí wọ́n lè pọ́n ká tó pé àwọn tó yíká tó pé àwọn pé kọ́ lọ́dọ́gbọ́n lọ wọ́ọ̀ṣ, ṣé wọ́n ń ká àwọn ọmọ dáadáa ń bẹ̀?
Problem wo ni wọ́n ní? Tó bá ní kò sí chair, kò sí table, kò sí kéèyàn jùlọ, kò bá jẹ́ 1,000 pieces, olùkọ́ Sunday Igboho ṣe tán láti rà fún wọn. Tẹ bá lọ sáàdúgbò ṣe Sunday Igboho, wọ́n tà ẹ̀, wọ́n ọ̀n sọ pé sókà nìkan ló já sọ́dà wọn. Gbogbo the whole of that community ní Chief Sunday Igboho tà ẹ̀ tọ́nà more than 100 million tí wọ́n fi tún ọ̀nà ṣe, ọ̀nà tíjọba lówó láti ṣe tí wọ́n kọ̀ tí wọ́n tún ṣe. Olóyè Sunday Igboho, wọ́n gbogbo community wọn ni wọ́n fún níná. Bẹ́ẹ̀ ni, gbogbo community wọn ni wọ́n fún lómi. Tó bá dé ilé olúwa mi lálẹ́ ọ̀sán, ló máa rò pa wà ní àdúgbò wọn yá. Orí pé kí ni bàbá wa ṣe Sunday Igboho, wọ́n ṣe street light sí gbogbo ìlú yẹn. Mi ìrírí ẹ̀rí, mi ìrírí èèyàn bí olóyè Sunday Igboho rí. Tẹ bá wá rí i pé à ń sọ̀rọ̀ nípa bàbá yìí, a fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé a ò sọ àsọdùn, reality là ń sọ. Ó yẹ yín, kò ń sọ̀rọ̀ àsọdùn. Kó tó di pé máa bọ́ sí ìpele kejì, ọmọ Yorùbá, ẹ má gbàgbé mi, mo ní a fẹ́ set up studio. A need the high quality graphics card, gaming desktop àti gaming laptop tó ní graphics card tó make sense gan. A need ẹ̀. A need the standard generator, a need the mixer, professional microphone mẹ́rin, a need ẹ̀, high quality drone tó lè fly 30,000 above the sea level yá, àtọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ náà ká tẹ̀síọ́ra ṣe ní ráńpẹ́. Six point something là ń wá tí gbogbo ẹ fi wọ 8 million báyìí. Ọmọ ìgbé máa wúwo mi níran ilé tí a fẹ́, ibi tá a rí tá a fẹ́ gbà tá a máa lò fún studio sí. Ìgbà tá a ṣe sí náírà, owó tó kù tá à ń wá ń sìn about 1.4 ni. Ẹ support Masbi TV, ẹ máa wò mí níran, ẹ fún mi super sticker, ẹ fún mi ní super chat. Ẹ̀yin tó lọ́ọ́ bá bùkún fún, ẹ support wa via bank account wa GTB tó jẹ́ 0214168704, 0214168704. Williams Olúwatósìn lè máa rí lórí ẹ̀. Fẹ́yìn tẹ́ bá fẹ́ gbé polówó ọjà fún wa, tàbí ẹ fẹ́ send receipt owó tẹ́ send sí wa, tàbí ẹ fẹ́ tẹ́ ṣáà fẹ́ bá wa sọ anything, bóyá ẹni observation ní fídíò tí mo ṣe, ẹ pè mí sórí +229 5774 7970, +229 5774 7970. WhatsApp nìkan ni o. Nọ́mbà tí mo wá ń lò bí mo ṣe wà Nàìjíríà lọ́wọ́ báyìí báyìí, ẹ pè mí sórí 08176034216, 021, ah sorry, ṣe pàtàkì nọ́mbà ni mo tún pè tẹ́lẹ̀ ọ̀pọ̀ máa bí ní ìdúró láti ṣàwọn nǹkan tó fẹ́ ṣe. Kẹ́ má wò mí níran. Every kobo counts, nothing is smaller. 08176034216, 08176034216, 08176034216. WhatsApp only ni o. Now, ẹ ká sáré dẹ̀ka ìpolówó ọjà kí a tó bọ́ sí ìpele kejì.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Takú tẹ́lẹ̀ ò mọ̀ rí o, tẹ́lẹ̀ ò mọ̀, takú tẹ́lẹ̀ ò mọ̀ rí o.
Tẹ́lẹ̀ ò mọ̀.
Takú tẹ́lẹ̀ mọ̀ rí o.
Tẹ́lẹ̀ ò mọ̀.
Fáńfàní ẹ̀yìn tẹ̀sẹ̀ ń gbójú bàbá wa ẹ̀, àwọn ní Takú ti Jésù, the official coordinator of Ogun State. Kò sọ́mọ̀nà ọ̀tún bẹ́ẹ̀, Takú ti Jésù púpọ̀ tó jẹ́ ìkànnú àwọn ọmọ bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dámì.
Bàbá bàbá.
Ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, ẹmu ẹkì ẹran bí ó rẹ̀ kọ́ ah ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin, mádẹ̀mádẹ̀ òjò pàṣẹkẹrẹ mádẹ̀ ọmọ Àtìbà. Kábíyèsí olúwa mi Ìgbòho Òòṣà.
Ìgbòho mọ̀ ní Alágbàdo dẹ.
ọ̀tún bẹ́ẹ̀. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ọmọ Yorùbá.
Ọmọ atapátá wọnú omi, ọmọ dùkọ̀dùkọ̀ lódò sànyà. Ó nígbà tó mọ̀nà kí ló wá ṣe nígbòho mọ̀rẹ́, ọmọ alágbàdo idẹ. Òkúta mẹ́ta, ìkan kí mi ní pẹ̀lẹ́, ìkan ṣe mí pé kí n máa rọra. Kábíyèsí bàbá, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá màmá tá a ní ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn àti gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn náà tí wọ́n jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú wa fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, fún ìtẹ̀síwájú ìpínlẹ̀ Ògùn, fún ìtẹ̀síwájú ìgbé ayé ọ̀tun ọmọ Yorùbá láti lè jẹ́ ká kúrò ní oko ẹrú amúnisìn Fúlàní. A dúpẹ́ lọ́wọ́ wọn gan fún ìdìde àti ìnáwó nára wọn ní àná níbi ètò àná on the 23, 22, tí ń ṣe Saturday, oṣù kẹta ọdún 2025, fún ìdìde, ìjáde àti ìnáwó sí wọn fún ti ètò àdúrà tá a ṣe fún ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi. Máa ò ní ṣaláì dúpẹ́ lọ́wọ́ àwọn àgbààgbà wa nípínlẹ̀ Ògùn, látòrí màmí ìyá Ajagun, a dúpẹ́ gan lọ́wọ́ yín.
Àmọ́ lóore.
Alájà
Ìyá tèmi nìkan.
Jagunmólú.
Bẹ́ẹ̀
Ìyá bàbá mi.
Ìyá bí bàbá, bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀ dáadáa o.
Ìyá.
Ìyá.
Ìyá bàbá.
Bàbá tiwa.
Bàbá mi.
Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Òòṣà, tó wá jẹ́ ọmọ emeritus merited intelligent distinguished professor, Professor Adébánjí Akíntóyè Kòsọ́mọ̀nà, the representative of the Yorùbá people, bàbá tó dúró tán nígbà tó ju ogun le.
Olóyè Adéníyì Ìgbòho
Ah!
Bàbá ní.
Inú mi máa ń dùn tí bá rántí pé lára àwọn tó tẹ̀lé olóyè Sunday Igboho ni.
Inú tèmi gánà máa ń dùn.
Mi ì lè sọ tẹ̀yìn o.
Inú mi tó wá ń dùn.
Ìyẹn nìkan ó tó mi.
Inú mi tó wá ń dùn pé mo tó wá ní oore ọ̀fẹ́ àti Ọmọ bàbá, mo tó wá ní oore ọ̀fẹ́ àti rí wọn nígbà tó bá wù mí àti bá mi bá yẹ kó tó lè lọ.
Màá rí bàbá wa. Ó yàtọ̀ sí àwọn tó ní olórí tó jẹ́ pé tí Jésù àfi dé, wọn ò lè ronú, wọn ò lè fojú rí.
Bẹ́ẹ̀.
Ẹ́.
So, bàbá wa Bánjí Akíntóyè, wọ́n jẹ́ bàbá àlànà fún gbogbo ìran Yorùbá.
Káàfàtà.
Because ẹni téèyàn bá fẹ́ tẹ̀lé nínú òkùnkùn nísìn, á fẹ́ rìn nínú òkùnkùn, ẹni tí ò mú mọ́lẹ̀ lọ́wọ́, tí ò ní torchlight lọ́wọ́, tá a bá ní ká tẹ̀lé, ó máa kó wa wọgbó. Ṣùgbọ́n ẹni tó mú torchlight lọ́wọ́, ẹni tó mú torchlight lọ́wọ́, tẹ bá tẹ̀lé, ẹ lè wọnú igbó, ojú ọ̀nà lẹ máa wà.
Tó bá kó wọ sọ́kàwé. Àfi tẹ́yìn fúnra yín bá kọ́ fẹ́ wọnú
Àfi tẹ́ bá fẹ́ wọnú igbó. Bàbá wa Bánjí Akíntóyè lè rí, wọ́n ní torchlight lọ́wọ́. Ìdí nìyẹn tán ṣe dá ẹgbẹ́ Ìlànà sílẹ̀. Tán ṣe pè wọ́n ní bàbá àlànà fún gbogbo ọmọ Yorùbá.
Àtẹ́wọ́ àtàrí fún bàbá Akíntóyè.
Ìdí tí bàbá dẹ̀ ṣe ní torchlight yẹn lọ́wọ́ rèé, ẹ mọ̀ pé bàbá wọ́n mọ ìpìlẹ̀ orílẹ̀-èdè tá à ń pè Nàìjíríà, torí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú bàbá wa Awólọ́wọ̀. So ó jẹ́ kí bàbá ní oore ọ̀fẹ́ àti mọ àṣírí ohun tá à ń pè Nàìjíríà. Wọn ò dẹ̀ fẹ́ kí ìyà jẹ àwa ìran Yorùbá mọ́. Bàbá ò fẹ́ kí ìyà jẹ àwọn ọmọ Yorùbá. Àánú wa ń ṣe bàbá. Ìdí nìyẹn tọ́lọ́run ṣe bá wa dẹ̀mí bàbá náà sí, Ọlọ́run tó wá bá wa dẹ̀mí wọn sí, kọ́ wá gùn lẹ́mìí ju bá a ṣe lérò lọ. So èyí ló wá jẹ́ kínú mi dùn nígbà tí àwọn màmí ìyá Ajagun yẹn lè máa ṣiṣẹ́ pẹ̀lú bàbá, tí wọ́n tẹ̀lé bàbá, tí wọ́n gbà fún bàbá tọkàntọkàn, tí wọ́n dẹ̀ yẹsẹ̀.
tí wọ́n lè yẹsẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan màmá, ẹ pẹ́ fún alágbára Elédùmarè.
Bàbá Ògbóni náà.
Mo kí bá mi ọbọ̀ Ògbóni náà.
Ọmọ
A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀wọ̀n ọba Ìfẹ́lódùn, a dúpẹ́ lọ́wọ́ yín náà. But ẹ má bínú, Àwọn bàbá mi tó wà nípínlẹ̀ Ògùn àti ìyá mi tó wà nípínlẹ̀ Ògùn, wọ́n kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn náà.
Bàbá wa àwọn ṣàṣà.
Because wọ́n ní ọmọ àlè tó bá sọ lẹ́nu, ó sàpò ìyàkọ́.
Ọmọ àlè sì ló ń fọwọ́ sí ilé bàbá ẹ̀.
Ló máa fọwọ́ ilé bàbá rẹ̀, ṣe understand? So mo ní láti kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá àtàwọn màmá àti wa gangan nípínlẹ̀ Ògùn. So màá yẹ̀ wá darí ọpẹ́ mi sí àwọn tó wọ́n jẹ́ kí ìrìn àjò Yorùbá Nation yìí kó bàjẹ́.
Bàbá wa
So lẹ́yìn màmí ìyá Ajagun, mo dúpẹ́ lọ́wọ́ bá mi ọmọọba Blasis Alókolódò.
Mayor.
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn náà gan fún àdúrótì àti àtìlẹ́yìn tí a fi ní oore ọ̀fẹ́ àti ṣe àṣeyọrí ńlá yìí. So a dúpẹ́ gan lọ́dọ̀ wọn gan. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ bá mi Àwòrò Ṣàṣà. Bàbá nìyẹn o, bàbá bàbá nìyẹn. Bá mi Àwòrò Ṣàṣà, a dúpẹ́ gan lọ́wọ́ yín o. Kí ẹ̀mí yín ó gùn. Nígbà tí a bá gba ilẹ̀ Yorùbá, a ò ní fi yín ṣe àwátì níbẹ̀.
Àmín.
Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ màámi Ṣọlá kò gbọdọ̀ kú.
Ah, wọn tó bẹ̀.
Ìyá ìyá.
Wọn tó bẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ yín, màmá.
Wọn tó bẹ̀.
Ẹ̀mí yá gùn fún wa, ẹ̀ pẹ́ fún wa. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ màámi Barrister Fúnmi Ìmọ́lẹ̀ Òtítọ́, àwọn tí wọ́n gbé ìlànà lọ́wọ́, tí wọ́n gbé ìlànà, tí wọ́n dẹ̀ di ìlànà Tí wọ́n jẹ́ kó wó tówó tówó tí gbogbo Wọ́n ná síbẹ̀.
Tí wọ́n jẹ́ kó wó. Ìyá wa Kẹ́ńtò Sàbẹ̀bí.
Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ màámi Kẹ́ńtù Sìgì Àgìgì, mọ́ mi, àwọn ni wọ́n di Ìfẹ́lódùn mú, tí wọ́n jẹ́ ẹ̀mí gbòǹgbò.
Wọ́n dẹ̀ ṣe gudugudu méje yàyà mẹ́fà.
Tí wọ́n dẹ̀ ṣe Àti yàyà mẹ́fà.
Sọ́mọ̀nà.
Àwọn náà ò jẹ́ kí Ìfẹ́lódùn ó dàrú, wọn ò dẹ̀ jẹ́ kó túká. Lágbó Ọlọ́run yàtọ̀ wọn kí inú òní dàrú, kò ní túká. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ màmí jíò, mọ́mí jíò nílùú Ẹ̀gbá, àwọn náà wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ Iron Lady Ìfẹ́ Olúwa.
Ah, ìyá tèmi nìkan. Ìwọ tó bá fẹ́ rí ìjà Iron Lady, ṣáàbù must be. Tàbí ìwọ tó bá fẹ́ rí ìjà ìyá àdé àgbà, ṣáàbù must be. Wàá mọ̀ pé must be níyà tó pọ̀.
Bẹ́ẹ̀.
Ọlọ́run.
Mo dúpẹ́ lọ́wọ́ màmí Iron Lady Ìfẹ́ Olúwa. Bákan náà, mo wá dúpẹ́ lọ́wọ́ ìyá ìdí àgbà, màmí Victoria Ayọ̀délé, ọmọ wọn nílùú ìlú.
Ẹjá tiẹ̀ fèlú wọn lẹ̀.
Kékeré wọlé.
A dúpẹ́ lọ́wọ́ youth leader wa.
Mo wá dúpẹ́ lọ́wọ́ youth leader mi.
Ah, wọn tó bẹ́ẹ̀.
Òbíyọ.
South West, àwọn eléyìí ṣiṣẹ́.
Gbogbo àwọn ọ̀dọ́ káàkiri ilẹ̀ Yorùbá.
Sífìlà.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Mo wá dúpẹ́ lọ́wọ́ brother mi Simon. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn coordinators ta ní nípìnlẹ̀
Sẹ́mi.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó jẹ́ coordinator parapọ̀ fún gbogbo Ìjẹ̀bú parapọ̀, brother wa Kenny. Mo dúpẹ́ lọ́wọ́ màmí Lárí, àwọn ní secretary life wire ìpínlẹ̀ Ògùn. Àwọn májò bàjẹ́ ìpínlẹ̀ Ògùn nìyẹn.
Àwọn afẹ́lẹ̀ Yorùbá fẹ́.
Bẹ́ẹ̀ ni. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ brother mi Ọ̀làs, àwọn lèmi wa nípínlẹ̀ Ògùn, treasurer wa nìyẹn. Ó wò lẹ́sọ̀ nìyẹn, account òbí wọn náírà rè, wọ́n ti yàtọ̀ sáwọn jẹgúdújẹrá. So tábà náà Bẹ́ẹ̀ ni, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n máa tẹ̀.
Yàtọ̀ sáwọn ajẹ lójú onílé.
Mo dúpẹ́ lọ́wọ́ brother mi Kenny Bell.
Àwa dúpẹ́ lọ́wọ́ Ọláyọmí Kóìkì, the whitest lion.
A dúpẹ́ lọ́wọ́ bàbá Ọláyọmí Kóìkì. Mo dúpẹ́ lọ́wọ́ brother mi Kenny Bell báyìí lọ.